Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kò dáa, network kò dáa. Mo fẹ́ wá correct nǹkan kan. Tèmísàn Nation, èpè ò ń ṣe tiyín torí ẹ̀ṣẹ̀ mi. Ogun ní ṣi ni mú, èpè ò kì í ṣìyàn jà. Torí tí ni mo ṣe padà wá. Ogun ní ṣi ni mú, èpè ò kì í ṣìyàn jà. Tèmísàn Nation, ìwọ àtọmọ ẹ, oríire ni tiyín láàárọ̀, oríire ni tiyín lọ́sàn-án, oríire ni tiyín lálẹ́. Mo mọ̀ pé lórí burúkú Bísí Leprosy alọ́ge, òun ló lè pè. Títílayọ̀ Oyin San, òun ló ní èpè. Ìdá mo dárúkọ Títílayọ̀ Oyin San àbí mi dárúkọ Títílayọ̀ Oyin San, èpè ti jẹ́ títí already. Tèmísàn Nation is not a name, is an alias. Know that and no peace. Get that into your empty skull. Wọn làwọn haters ti ń gé ẹ bá gé kò kàn wá. Ẹ mọ iye èpè tẹ́ ń ṣe fúnra yín láì ṣe Lizzy. Ẹ mọ iye èpè dé tẹ́ ṣe fún ara yín láì ṣe Florida. Ṣé pé já mi àbí pé jẹ Florida àbí pé já bàbá ẹ? Ẹ̀yin tẹ́ ń ṣépè fún wa lè pé ń jà torí àwùwà èpè, torí àdàbíjà ò jẹpè. So Tèmísàn Nation, ogun ní ṣi ni mú, èpè ò kì í ṣìyàn jà. Títílayọ̀ Oyin San yẹn, kí má dárúkọ ẹ̀. Ẹlẹ́dàá mi, ìṣẹ̀dá mi mọ ẹni tó ṣẹ̀ mí. Ìṣẹ̀dá mi mọ ẹni tí mò ń rí fà sí. Afẹ́fẹ́ mẹni tí mò ń rí fà sí. Omi mẹni tí mò ń rí fà sí. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ mẹni tí mò ń rí fà sí. So Tèmísàn Nation, go and relax your mind. Tèmísàn Nation is not your real name, it's an alias. Because it was san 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 tó jẹ́ kí n ṣe mistake yẹn. But ẹlẹ́dàá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá àwọn ọmọ mi, ó mọ̀ wípé Títílayọ̀ Oyin San ló ní èpè àti ègún yẹn. Mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. I won't give up. Nǹkan tó wá sọ orí online ló ti wá ṣàbúrú yẹn fáwọn ọmọ ara ẹ̀ láìsọ orí online yẹn, èmi náà ṣe tèmi fún. Màá ṣe wá dáná ya spiritually. So Tèmísàn Nation, ẹ má bínú. Oyin San ó yàtọ̀ sí Tèmísàn. Oyin San surname ẹ̀ ní. Àti ìyá àti bàbá tó ń jẹ́ Oyin San yẹn, gbogbo fọ́tò wọn ni mo ní lọ́wọ́. Mo ní fọ́tò àwọn people yẹn lọ́wọ́, gbogbo fọ́tò wọn pátápátá tá a máa fi ṣe show. The same thing tó ṣe fún family mi, mo máa ṣe fún ìyẹn Títílayọ̀ Oyin San. So I have to come back because it was on a live video pé àtọmọ mo rẹ́pọ̀nyọ̀. Ṣé mo rẹ́pọ̀nyọ̀? Ṣé orúkọ ẹ̀ gangan ni mo rẹ́pọ̀nyọ̀? Alias ni, but ìṣẹ̀dá mi mọ ẹni tí mò ń pè ní mo rẹ́pọ̀nyọ̀. Àdàbí tọ́wọ́ ẹ̀ bá mọ́. A lot of them wà tó jẹ́ pé ìnagijẹ la fi ń pè wọ́n, èpè dẹ̀ ń dáhùn lára wọn. A ló sọ jírí náà, olórí bẹ́ ṣúkẹ́ṣúkẹ́. A ló sọ jírí, ṣé kò dáhùn? A ló sọ jẹ́, a ló sọ jẹ́, a lórúkọ ẹ̀, a lórúkọ, a lórúkọ bàbá ẹ̀, a lórúkọ ìyá ẹ̀ mọ́. Ṣé ò dáhùn lára ẹ̀ ni? Pẹ̀lú ayé sọ pé olórí bẹ́ ṣúkẹ́ṣúkẹ́, olórí bẹ́ ṣúkẹ́ṣúkẹ́. Òkété Dọ̀kásì ṣọ́bó òkété, òkété là ń pè tẹ́lẹ̀. Ṣé ò dáhùn lára ẹ̀ ni? Iṣẹ́ dáhùn lára ẹ̀. So either they call you by your nickname or by your real name. Tí èèyàn bá ń ṣe èpè àbí tó bá ń gégùn, ẹni tó ní èpè yẹn gangan lèpè yẹn máa máa lọ. Táwọn èèyàn bá fẹ́ tọ̀yàn, wọ́n á ní ẹ ah, mùsùlùmí ò ń ṣépè, tàbátì àdá ṣé kò ń ṣépè? Ṣé èèyàn kan ló ń ka tàbátì àdá? Group of people ló ń jókòó náà ló ń ka tàbátì àdá bílàbí. Àwọn psalm tó wà nínú Bible, ṣé èèyàn kan ló ń kà? Àwọn psalm tó fi ń ṣe ìkà gidi, group of people ló máa jókòó ló máa kà á náà. Ìyẹn ò dẹ̀ mí pé ó ka ẹ tàbátì àdàbò, ka ẹ killer psalm nínú Bible. Ìyẹn ò mí pé èpè máa ran ẹni yẹn, torí tó bá ṣe èpè fún ẹ, èpè yẹn ó máa gbéra. Tó bá ń sùn, á wá, á jí òjìjí ẹ. Òjìjí ẹ ò lè parọ́. Òjìjí ẹ ló máa tẹ́wọ́ gba èpè yẹn, ọ̀ ló máa dá èpè yẹn padà. Òun ló fi jẹ́ wípé gbogbo ẹ̀dá táyé bá ń ṣàdúrà fún, tọ́lọ́run bá ń ṣépè fún wọn, àdúrà wọn ò lè gbà, torí òjìjí wọn ti tẹ́wọ́ gba èpè sínú ìṣẹ̀dá wọn. Nílé ayé yìí, it is very good to know kí ni wọ́n ń pè ní èpè Kí ni wọ́n ń pè ní àyájọ́? Kí ni wọ́n ń pè ní àdàbí? Tán bá ná ṣépè láyé yìí, kò sẹ́ wọn ò tí ì ṣépè fún anybody tó ọ̀tá irú Lizzy Anjorin. Ẹ mú bíi tépè ti jà mí wà náà. Kàkà képè jà mí, àwọn tó ń ṣépè fún mi lè pè ń jà. Àwọn tó kọ̀ tí ò ṣàdúrà fún mi, àdúrà dẹ̀ ń jẹ́ ti tèmi. I no dey look for trouble. Awo aláta, you all know me, I no dey look for trouble. Ṣó ti yé yín? I no dey look for trouble. Òun mo yẹn máa ń sọ wípé ẹjọ́ làbógun rò ká tó sà. Kí ló fẹ́ fọ́ mbẹ̀ yẹn? Má fọ kinní yẹn, tó bá fọ́ mi ní láìkẹ́ o. So Temisan Nation, I'm not referring to you. I'm referring to Titilayo Oyinsan. And I'm referring to her physically and spiritually. Àwọn tó wà ní Ìdúmọ̀tà, tó wà ní Tom Jones, tó kígbe olè lé mi lórí. Ṣé mo mọ orúkọ wọn? Ṣé mo mọ orúkọ wọn? Ìmọ̀ orúkọ wọn náà. Ṣé mo mọ̀ wọ́n? Mi ò mọ̀ wọ́n náà. Ṣé mo rí gbogbo wọn rí? Mi ò rí gbogbo wọn rí. Àmọ́ ìgbà tá a bẹ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ lọ́wẹ̀, ó jẹ kọjá bá a ṣe ran, ó dẹ̀ sì ń jẹ nínú ayé wọn. So my beautiful sister, my daddy Prince Níyì Oyèwọlé Ṣẹwàpàṣà, I will do èpè day for all the evil doers. Daddy mi, èpè ti jà wọ́n already. So Temisan Nation, ẹni tá à ń pè ní ẹ Mọ́rẹ́pọ̀nyọ̀, ṣé Mọ́rẹ́pọ̀nyọ̀ lórúkọ ẹ̀? Ó ní full name náà. Ṣé pé òjá ni èpè ń jà? Ẹ mọ̀ pé èpè ló jẹ́ kó wá ṣẹ̀sín lọ́dọ̀ ọ̀dọ̀ Instablog. Nǹkan kan ló ti jáde. Ẹ mọ̀ pé ó wẹ̀ sọ́wọ́ ni. Ẹ mọ̀ pé ó wẹ̀ sọ́wọ́, ó ṣẹ̀sín náà. Èdìmú náà, èdìmú confam, èdìmú gidi. Temisan Nation is Temisan is an alias. It is not your name, and you never offended me. You are my very good person. You've done well for me. You've been a fan. You've been a family, not even a fan. You've been a family. Kò sí èpè tó lè jà yín. Àdúrà ní tiyín láàárọ̀. Gbogbo ẹ̀yin warriors, àdúrà ní tiyín lọ́sàn-án. Àdúrà ní tiyín lálẹ́. Tèmísàn Nation, ẹ ní fojú sunkún ọmọ. Ẹ ní faragbàlùwẹ̀. Lágbára lọ, ire ní tiyín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kọ́kọ́ ò ní ṣe yín, kò ní ṣe àwọn ọmọ yín. You've put smile on my face. You've made me proud. You won my heart. Tó bá sọ wípé àwọn abiyamọ lórí ìkànnì Tèmísàn, ńgbà kan Tèmísàn ṣẹ̀ ní liver ni, ó máa ń sìkì lórí ọ̀rọ̀ Lizzy ni. Wọ́n bá dá ọ̀rọ̀ Lizzy lẹ́ báyìí, tó bá ń bully mi báyìí, Tèmísàn máa ń wọ coma lọ hospital ni. I've never met her, I don't know her, but ṣẹ̀mọ̀ àwọn ẹ̀dá kan wà, you know these people loves me. Ìran kan lọ, ìran kan bọ̀ nílé ayé. Torí pé èèyàn kan ṣe ìkà fún mi, kò mí pé kí n kọ̀yìn sí gbogbo èèyàn. In likes of Temisan Nation, we are still together and we still have many things to do together. Temisan Nation, that was a day she was on Facebook, she was on Instagram. Ó máa ń dúró tán ni. Temisan Nation, ó máa ń dúró tán ni. Mo mọ nǹkan tí mo ṣe padà ṣe ṣó yìí ni pé Bísí leprosy ọ̀ká àwọn kan lọ máa kọ̀ tiẹ̀, we don't care. Ogun ní í ṣi ni mú, èpè ò kì í ṣìyàn jà. Bísí leprosy fúnra èpè ti já a. Ṣé pé ò já ni? Èpè já a. Ṣé mo ṣe ṣóò fún rí? Ṣé mo ṣe pè fún? Ṣé pé ò já? Ṣé wọn fẹ́ràn èyí ẹ̀pẹ̀ ni? Wọ́n ló ṣe ṣóò kan lánàá, ẹni ṣóò tó ṣe bára òun ń gbọ̀n. Àwọn èèyàn wá sọ fẹ́ni ẹ pé ṣó ṣe mọ́ pé onírọ́ ni ẹni tépè ti jà. Ṣé mo jáde ṣépè fúngbà tán fẹ́ràn èyí ẹ̀pẹ̀? But prayer tí mò ń ṣe, ó mọ̀ pé máa rò pẹ́nu ni. Ẹ gbà pé ìgbà tá a kọ́ bẹ̀rẹ̀ àdàbí, Dorcas sọ wípé tẹ́dí Yorùbá tó ká wá gbà. Ẹ ti gbàgbé kó sọ bẹ́ẹ̀. Ó tún sọ kí lorúkọ Agbékunlé mú gbogbo yín, ẹ máa lọ gba ẹ gba monetization. Ẹ ti gbàgbé ńgbà yẹn. Òkété ẹni everybody ẹ fi monetization sówó yín. Màámi ẹ sábọ̀dọ̀ aláṣàbí, wọ́n gba tiwọn láàárọ̀, èmi náà gba tèmi lọ́sàn-án. Àwọn dà lẹ́nìí? Gbogbo owó tán gbà lánàá dà? Gbogbo owó wọn dà tán gbà lánàá òun dà? Èmi tán ń gbowó lé lórí èmi rèé. Ló tún lọ ń lu jìbìtì ilẹ̀ kiri yẹn.
Ẹ mọ̀ pé Dorcas gbọ́dọ̀ ṣe tọ̀hún yẹn. Fóònù pòǹpò yẹn dà ẹ fún mi. Fóònù ẹ gbogbo wọn tó ń gbowó lánàá, fóònù ẹ irú ilé ókè òun nìyẹn, lọ́ọ́ fi sókè ń bẹ̀. Gbogbo wọn tó fi mí gbowó lánàá dà? Àwọn tó fi mí gbowó níjẹta dà? Àwọn ẹ́sàbọ̀dù dà? Àwọn dà? Sógun ní ṣi ni mú, èpè kì í ṣìyàn jà o. Tèmísàn Nation, you are my person. You still dey wọ ẹjọ ṣe wọ online àbọ̀ ti kọ̀ tẹ̀ mi mọ̀ bóyá ṣe wọ online, jẹ́ ń check ẹ̀. Tèmísàn Nation ṣan ok.
Àwọn Tèmísàn Nation.
Tèmísàn Nation, let me tell you this. Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, á bá mi gbọ́ gbogbo àdúrà yín. Tèmísàn Nation, ẹlẹ́dàá mi mú fọwọ́ gbà ni, á bá mi gbọ́ àdúrà yín láàárọ̀, á bá mi gbàdúrà yín lọ́sàn-án, á bá mi gbàdúrà yín lálẹ́, á bá mi gbàdúrà yín, á bá mi gbàdúrà yín lórí àwọn ọmọ yín, á bá mi gbàdúrà yín lórí iṣẹ́ yín, lórí ayé yín àti lórí gbogbo ìdáwọ́lé yín. Ọwọ́ ẹlẹ́dàá mi, àdàbí tíyá mi bá bímọ pé méjì ló kù. Tó bá jẹ́ pé ilé ayé tíyá mi wá, orí kan ṣoṣo tó gba ojú abẹ́ ìyá mi kọjá, tó dẹ̀ jẹ́ pé orí ni mo fi jáde níbẹ̀, ẹlẹ́dàá mi á bá mi ṣínà ọ̀la fún Tèmísàn Nation àti gbogbo ẹ̀yin warriors pátápátá, gbogbo ẹ̀yin warriors pátápátá. Ìbùkún ni fún yín láàárọ̀, ìbùkún ni fún yín lọ́sàn-án, ìbùkún ni fún yín lálẹ́. Ní gbogbo ìgbà tẹ́ bá ń wá ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ á máa jáde fún yín nígbàgbà. Ní gbogbo ìgbà tẹ́ bá ń wá èèyàn, èèyàn á máa dúró fún yín nígbàgbà. Ní gbogbo ìgbà tẹ́ bá ń wá owó, á máa wọlé nígbàgbà nígbàgbà, ẹgbẹgbẹ̀rún ọ̀ọ́dúnrún ẹgbẹgbẹ̀rún. Ẹ ní dá góńgó ṣọdún, ẹ ní ká góńgó ṣọdún, ẹ ní dáyé yín ṣe. Kò ní tán fún yín, kò ní bàjẹ́ fún yín, ojú ò ní tì yín. Gbogbo ẹ̀yin warriors tọkàntọkàn, Tèmísàn Nation, I don't know you and I wish to know you. I really want to know you. Mi ò mọ̀ yín o, Tèmísàn, àmọ́ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ mọ̀ yín. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ á bá mi dọ́wọ̀ fún yín, á bá mi gbé yín ga. Gbogbo ibi tí aláàánú yín bá wà, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ á ṣí ẹsẹ̀ wọn, á gbé wọn pàdé yín kọ́dún yìí tó parí. Ẹ dúpẹ́ ayọ̀. Mo rẹ́pọ̀n yọ̀, olórí burúkú, mo rẹ́pọ̀n yọ̀. Ṣé mo rẹ́pọ̀n yọ̀? Ṣé bí alias ni bọ́ńtà bá sàṣì wọn mí pé kò ní wọlé sọ́dọ̀ wọn. Títí láyọ̀ oyin sàn, ayé yẹn ti bàjẹ́, ayé yẹn, because ó ṣẹ̀. Even kí n má ṣe pè fún èpè ti jẹ́ tàwọn ọmọ ẹ̀, but it has to do with TV station, like, and they feel like pé àwọn ní monopoly àti ṣàbùrú. Lẹ́yìn tó ṣe ìkà fún mi tán, máa fi àṣírí kan hàn yín. Lẹ́yìn tó ṣe ìkà fún mi tán, jẹ́ n fi nǹkan kan hàn yín. Mo ń bọ̀, ẹ jẹ́ n fi nǹkan kan hàn yín. Lẹ́yìn ìgbà tó ní mo jalè tán, ẹ wo nǹkan tó ṣe. Ṣẹ̀rí táwa bá ń ṣe tiwa, àwọn èèyàn kì í mọ nǹkan tán ṣe. Ẹ wo lẹ́yìn tó ṣe ṣó tán, ẹ wo nǹkan tó ṣe. Kí lẹ rí? Ọmọ títí láyò yín san yẹn rèé. Kí lẹ rí tó ṣe yìí? Ṣe rí ṣá? Ń bọ̀. Kí lẹ tó ṣe yìí? Oscar, orúkọ ẹ̀ lọ́scar, Oscar in the city, 100K, if you can tell me what I was thinking. Ṣé ti rí? Ṣé ti rí? Lẹ́yìn tó pè wá lólè lélẹ́yìí o, òun náà wá ṣe 100K give away láàárọ̀ yìí sì tí mo sọ̀rọ̀ 100K give away. Ẹlòmíràn pa á, báwo ni ó ṣe máa sọ pé wọ́n máa ṣépè fún yàn torí 100,000? Nǹkan tó bá ṣe fún mi ni máa ṣe fún ẹ. Ẹ̀yin blackmailers, ẹ̀yin lẹ kọ́ mi, ẹ̀yin lẹ kọ́ mi lóró. Mo sì máa fi kíní hàn dáadáa tí n bá ṣe full show. Ṣe mọ̀ pé tí mi ò bá fi kíní hàn yìí, ẹ ní mọ̀ wípé Oyin san títí láyọ̀ Òun náà lẹ́yìn tó ṣe ọkọ ẹ̀ nìyẹn o, bàbá àwọn ọmọ ẹ̀ nìyẹn, òun náà ṣe give away 100K láti lè fi gbókun pé ó sọ wípé òun ní fídíò bí tí mo ti jalè. Tó ti yé yín, oyin san títí láyọ̀, ó máa fojú sunkún gbogbo ọmọ tó tara ẹ̀ jáde ni. Kí má ṣe pè fún èpè ti jẹ́ títí ẹ̀ látijọ́ tí ìró aburú ti down nínú Tom Jones yẹn, kò sí anybody tó partake nínú case Tom Jones yẹn tí life wọn máa remain the same mọ́, kò tí sí. Tèmísàn Nation, ah ah. Àwọn ọ̀tá fẹ́ káàrin èmi àti ẹ̀túká gangan ni. Màjí kí Bísí leprosy máa sọ fún mi kí n mú kọ́nù òun àtòun. Ta ni yálà ya tiẹ̀? Ṣé mo fún Tèmísàn lówó rí ni? Àbó tọrọ owó rí lọ́wọ́ mi, àbó gbé bùkátà fún mi? Onípẹ́pẹ́sẹ̀ ìwọ ń jà fún mi, olórí burúkú ẹ. Ṣé mo bẹ̀ ẹ́ níjà? Ṣé bóun gba monetization? Tèmísàn Nation was better than Bísí leprosy oní àdájìnà lẹ́sẹ̀. Tèmísàn Nation, she never collected money. One, she never collected monetization. Kò dẹ̀ lọ wá ìjà sí mi lọ́rùn, unlike Bísí. Bísí was doing everything based on monetization. Bísí was collecting millions of naira in monetization, and yet ó tún play victim. Òun gbèjà mi, òun gbèjà mi, òun lòun ò jà mọ́. Ta ló bí ẹ́ léèrè ẹjọ́? I could remember she was telling me that she should pick between herself and Temisan Nation. Àmọ́ òpélé ti ya wèrè. Torí pé ó gbèjà mi na, you are making money. Ó gbèjà mi, kí ló ń jẹ́jà? You are making money throughout. Bó ṣe wá bá mi nìyẹn lórí ọ̀rọ̀ woman yìí tí ń jẹ́ Mọ̀nsúrà Tàdéọlá, woman tó wà ní Mẹ́kà yẹn. Bóyá sọ fún mi nìyẹn pé kí n sá fún woman yẹn. Woman yẹn máa ma ṣe show by just one one person ló máa ma wo woman yẹn. Dọ̀la woman yẹn sì ń ṣe show tó ń support mi. Ìgbà mi bá woman yẹn ṣe show ẹ̀, èèyàn kan báyìí ló máa ma, woman yẹn máa ma fa bọ́, ó máa ma ṣe show, ó lè jẹ́ èèyàn kan ló máa ma wò. Ìwọ Bísí wà ní kí n sá fẹ́lẹ̀, kí n sá fún tán, kí n sá fún gbogbo wọn. Àwọn tí ò gbowó tí ò fi mí gba monetization, kí n sá fún wọn. Àmọ́ àwọn tó ń gbowó tó ń fi mí gba monetization, ìwọ ló máa pàṣẹ. Ìwọ olórí burúkú tó wà nù container, ìwọ olè, olórí burúkú, ọmọ ìbànújẹ́, ọmọ játijàti. Tèmísàn Nation, tí Bísí bá kọ́ ti ibi tí mo ti ṣe mistake yẹn, ẹ̀yin náà ẹ kọ́ ti ibi tí mo ti sọ pé ó lè olórí burúkú ni Bísí, ọmọ ìbànújẹ́, àwáyé má ṣe rere. Ó bímọ mẹ́rin, mẹ́rẹ̀ẹ̀rin ò ní bàbá, kò gbélé ọkùnrin kan dalẹ́ rí. Àwáyé má ṣe rere, lórí burúkú ọmọ ni Bísí. Bísí leprosy, aládàá jìnnà, Bísí olè, amrọ̀bà. Òun ló lọ tóṣù ewùrà sínú bọgí tó fi ń gbowó kiri. Àwáyé má ṣe rere, ọmọ ọ̀rànkíran, ọmọ olè. Ó gbowó tán, ó bẹ̀rẹ̀ sí ní kọ olè olè fẹ́ni tó gbowó lọ́wọ́ ẹ̀. Wo bí ìṣẹ̀dá mi ṣe dìde ìjà. Ó ṣe jẹ́ time tí ìwọ Bísí olórí burúkú kò lè bá mọ̀ pé àkọọ́lẹ̀ aburú ló kọ. Ó ṣe jẹ́ time tó kígbe olè, ó ṣe jẹ́ time náà wá kí orúkọ mi kó lè bá rí bí ẹlẹ́dàá mi ṣe dìde ìgbéníjà. Ó máa ṣẹ̀sín kú ni Bísí Wellington, ó máa ṣe ẹ̀sìn kú. Ìrun ẹran onídìí máa ń ṣẹ̀sìn, ó máa ṣẹ̀sìn kú ni. Porogodo ayé ti lè fún ẹjọ́. Ó máa wọ àkísà kẹ́yìn aṣọ, ó máa jẹgungun kẹ́yìn ẹran. O ò ní rí aláàánú tó máa fi kúrò láyé, ò ní rá láàánú. Gbogbo aláàánú ló máa kọ̀yìn sí ẹ. Ó máa ṣorí burúkú ni. Mi ò rí ẹ̀dá tí ò ní ìtìjú tí ayé ẹ̀ bàjẹ́. Èlò náà gbé fún ẹ? O rò pé mi náà wá fún ayé ẹ̀ náà bàjẹ́. Ó bóyá dẹni ẹ̀tẹ́, ó bẹ́ everybody ṣe kórìíra ẹ̀, ó bẹ́ everybody ṣe hate ẹ̀, ó bẹ́ everybody ṣe abandon ẹ̀. Èlò náà fún lórí burúkú ẹ̀? Ṣé kò ní tán? Ó ti tán. Àwáyé má ṣe rẹ̀ wọ́n ló ṣe ṣó lánàá. Mò ń bọ̀ wá fún yàrá ya ẹ̀. Gbogbo orí burúkú tó ń ṣe ni mo rí. Mo sì ń bọ̀ wá fún yàrá yẹ ẹ̀. Ẹ̀wọ̀n ló máa kú síbí sí, ẹ̀wọ̀n ló máa kú sí. Agbára àwọn tó nílé ayé, àdàbíjà ò jẹ́ pé àdàbí tí n bá deserve nǹkan tó ṣe fún mi ló kù. Àdàbíjà ò jẹ́ pé ẹ̀yin olórí burúkú olè, ẹ̀yin blackmailer, ẹ súnmọ́yàn mẹ́rẹ́mẹ́rẹ́ bí ọ̀rẹ́ o. Imagine tó bá jẹ́ wípé mo jẹ́ wèrè bíi titi ẹ, màá wá di sóhun tèmi san.
Ìwọ olórí burúkú, ìwọ blackmailer, ìwọ tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọ̀tá mi. Tèmísàn Nation ò ṣẹ́ nà bó ṣe Tèmísàn ò ṣẹ́ ẹ̀, kò ṣẹ́ kò rò ẹ́. Ìwọ ló ṣàbúrú, kò ṣẹ́ kò rò ẹ́. O kò mí ni o fẹ́ dẹgbẹ́ mi rú, o fẹ́ já gbogbo wọn lẹ́yìn mi torí o ti pre-plan bó ṣe fẹ́ wá ṣèkà fún mi. Ó bọ́ lọ́n ṣe jù ẹ lọ, ó bọ́ lọ́n ṣe bá titi ẹ jẹ́. Rò pé tó bá jáde, àwọn èèyàn ní wò mí mọ́ mi ní views mọ́ ṣùkẹ́. Olórí burúkú mọ̀rúfò àbí yẹpọ̀nlẹ̀ fẹ́ pọ̀n yíyẹ̀pẹ̀. O promise o lé mi sọ̀rọ̀ ẹ̀, o ló máa gbé lọ gbé fídíò fún. Ṣé o ti rí fídíò náà gbé síta? You should be ashamed of your failed life, Bisi. You should be ashamed of your failed life. Ó ti tán fún ẹ, porogodo ayé ti lè fún ẹ jó, ó ti tẹ̀sí òsì bẹ́nu, Bisi. Ó ti sẹ́sí òsì bẹ́nu. They just set you up to destroy yourself and you eventually destroy yourself. Ó rò pé mi jọ lórí burúkú bíi tiẹ̀. Kí wá kí n denounce Tèmísàn. Tí Tèmísàn bá jáde fún mi lọ́la, má tẹ̀ sí lójú. But for now, we are still friends. Èmi ò dẹ́ ń dá lè yàn. Èmi ò kí ń dá lè yàn. Mi ò ń dá lè yàn. Òun lọ́lọ́run ṣe máa ń gbé mi lékè gbogbo ogun tẹ́ ń gbé tì mí. Ìtorí Tèmísàn Nation ni mo ṣe ṣe show yìí, mo ṣe balance ẹ̀, torí mo mọ̀ pé lórí burúkú ẹ̀ wá fẹ́ gé fídíò yẹn. Tó o bá ti gé, àwa náà máa gé ibi tá a ti wọ̀n elépè yìí, a máa post ẹ̀. Wàá wá jẹ bàbá yà. Stay away from warriors. You've never been a warrior from day one. Ò ń gbowó náà. Ò ń gbowó. Tèmísàn ò gbowó, kò gba kọ́bọ̀, kò gba monetization, kò gba aṣọ rí, kò gba owó school fees ọmọ. Wọ́n tó wà nù kọ̀ńténà wọ́n játijàti wọ́n ló máa sọ fún mi. I'm a leader par excellence. Nínú gbogbo nǹkan ní Tèmísàn Nation fi dájú ẹ lọ. Ní gbogbo ọ̀nà. She has been under working tirelessly without receiving a penny. And she has never come online to face me. Ó lè dọ́là o kí Dorcas tún lọ bá Tèmísàn Nation kan ní Lizzy come here. And anybody tó bá fún mi, mi máa tẹ́ sí lójú. You don't understand? But as at today, Tèmísàn Nation is far better than you. Ní gbogbo ọ̀nà, wọ́n ti gbowó, ó ti jẹ́ wọn mọ́nú oyún. Mi ò rí rí. Olórí burúkú ẹ lẹ́yìn ìgbà tó gba millions of naira. Olórí burúkú awáyé má ṣe rere ẹ. Ìwọ tòṣì lásánlàsán, ọmọ alákìísà tó rè yan bí ẹ. Bísí Wellington, àṣàmẹ́gun àṣàmàpọ̀lọ. Ìwọ jàtìjàtì. You are now saying talikamani, àwọn olórí burúkú. Ìwọ alákìísà, ìwọ tó ò fọrùn kọ aṣọ gidi rí nígbèésí ayé ẹ. O ò fi ọrùn ọpẹ́lọpẹ́ wa yìí, àwa la dáṣọ sọ́rùn alákìísà ẹ̀. Olórí burúkú tó bá léèyàn kan talikamania. Ìwọ tó jẹ́ pé ò ní òpù mọ́. Ìwọ gangan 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 ní tálíkà tó lè lo ò lè ráàánú gbà. Ó bí gbogbo èèyàn ṣe sí lọ lẹ́yìn ẹ̀. Over everybody sá fún ẹ. Ẹni orí yóò dilé. Ìwọ olórí burúkú olòṣì ọmọ. Mo kàn ń wú ẹ ní pẹ̀lú gbogbo ẹ̀sìn tó ń ṣe. Mò ń wú ẹ pẹ̀lú orí burúkú tó ń ṣe. Mò ń wú ẹ wọ aláìní tìjú. Ìwọ ọmọ tẹ́ péjọ tó ń pín ní ìtìjú ò sí nílé. Ó mọ nǹkan tó fi mọ ẹni. Wọ́n ló lórí burúkú ọmọ ní ẹ́. Pé o máa ń bá àwọn èèyàn ṣe nítorí material things. Wà wá padà bá tiwọn jẹ́. Kan tó fi mọ ẹni ẹ̀. Kí náà fi mọ Lizzy lórí social media? Lizzy máa ń bá yàn kọ́lé. Ó ń bá yàn ralẹ̀. Lizzy máa ń talẹ̀ fún yàn. Ó ń talé, ó ń bá yàn kọ́lé. Lizzy ń taṣọ, ń ta gold, ó ń ta diamond. O ò lè bá nínú profile Lizzy Anjorin pé Lizzy bá yàn ṣe, ó wá dojú ìjà kọ ẹni yẹn láì ṣe pé ẹni yẹn ṣàbúrú fún mi. Kí n dẹ̀ tó fèsì, má ti fẹ́ ni ẹ, má ti fẹ́ ni ẹ ní long rope. Gbogbo nǹkan tí mò ń gbé jáde, mo lọ school, mo lọ school ọ̀hún, wo gbogbo receipt tí mò ń kó síta. Wò ó, ṣé wọ́n rí bí téèyàn kan sọ pé à mo bá Lizzy ṣọ̀rẹ́ ní school o, ó wá dà mí, àbí mo bá Lizzy ṣọ̀rẹ́ rí o, Lizzy ó ò lè gbọ́ rí. Bísí leprosy ó lè gbọ́. Ìwọ, you are a gunner, dead on arrival ní ẹ Bísí. Wo lórí burúkú jàtìjàtì.
Ìwọ tó ní bàbá ọmọ kankan, òun sọ pé èmi fọkọ̀ sínwín, nbà má fọkọ̀ sínwín. Olórí burúkú, ìwọ tó jẹ́ pé àwọn tó ń bẹ gbálẹ̀, àwọn mẹkáníìkì ló ń dún ẹ mọ́nú kọ̀ńténà. Àbó yí kámẹ́rà, ò ṣe mistake yí kámẹ́rà. Ìjọ táwọn mẹkáníìkì ibi tó ti ń ta gàrí tó ń dún ẹ mọ́nú kọ̀ńténà, ò yí kámẹ́rà. Ó máa bàjẹ́ fún ẹ dọjọ́ alẹ́ ni. Ó tún ràánú gbà mọ́ Bísí leprosy. Mo kàn ń wò ẹ ní ìwọ tó ní tìjú. Ọlọ́run ṣàánú ayé mi. Ọlọ́run má jẹ́ kí n ṣe Hosanna lè ní crucify tomorrow. Ọlọ́run má jẹ́ kí n ṣe Hosanna lè ní crucify or crucify him tomorrow. Ẹni tí n bá wà pẹ̀lú, mo wà pẹ̀lú and I'm very loyal, very loyal. Tí bá ní kankan tó ń gbé mi lọ́kàn, mo lè dúró from afar kí n máa study ẹni yẹn, ṣó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. But my loyalty, ó dúró síbẹ̀ ni. Èmi Àkànkẹ́, ìwọ tó níran, ìwọ jàtìjàtì, wọn tó ń dó mọ́nú kọ̀ńténà tó ń gbóná, ìwọ ṣe máa jọ́rẹ́ mi? Kí ni ìwọ ti jẹ́ nínú ayé? Ìwọ réèyàn gidi kan nínú society kò ní àlízì bá mi ṣe o, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ìwọ tó ní tìjú, ó ní tìjú, ó láyé, ò ráyé wá. Lọ gbé fídíò fún yẹ̀kíní yẹpọ̀nlẹ̀, torí màá jẹ́ ní bàbá ìyà. Tí ò bá rí fídíò tó promise ẹ̀, á jẹ ìyà ní ọwọ́ mi. Ìwọ olórí burúkú jàtìjàtì. Guys, Temisan Nation, I love you, my beautiful sister. Aunty Elizabeth Ademola, Latifat Abike, Aunty Abisola, Aunty Ọmọ Ilé-níyàn, Aunty Sodiq Shina. I love you guys. Sodiq Shina, you are in between. Ọkọ Àṣàmẹ́gun. Sodiq Shina is my fan. Temisan Nation, let me tell you something. It was through me, Sodiq Shina, got to know some people. In as much tí n bá rí Sodiq Shina tó ń comment bí, kò bá jẹ́ ọ̀tá mi, ẹ gbàgbé ẹ̀. Ẹ gbàgbé ẹ̀, is my person. Ṣé ti eyín? Ọ̀n bá wa mú material ń bí, kí ni Bísí fẹ́ fi material ṣe? Kí Bísí fáwa material, kárí nǹkan analyse, kárí nǹkan gbé nǹkan jáde. Tèmísàn Nation, Àbíkẹ́ Adé Blogs, Sodiq Shina, mo mọ̀ pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn kan lọ láàrin yín, but please, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ó yẹ yín, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ amend nǹkan tí n bá fẹ́, ẹ bá mi fẹ́, ẹ jọ̀ọ́. Tèmísàn Nation, I love you. It's because of you I dedicated this special show to you. Ẹ̀yin kọ́ lẹ lè pè torí ẹ̀ wò èpè sí mi. Ẹ̀yin kọ́ lẹ lè pè. Àwọn tó wúwo èpè sí mi, àwọn náà lè pè. Tẹ́nibọ́dì wọ́n bá dẹ̀ kọ́ tiẹ̀, wọ́n rí ọ̀sẹ̀ kọ́ títí Bísí náà bí. Ẹ jẹ́ ká pín fa, ẹ jẹ́ á pín fa, ẹ jẹ́ á pín junction tí mo dé yìí. Kò dẹ̀ sí nǹkan. Ẹ ti ṣe worst yín. Epo tó wà lójú mi, ẹ ti yọ. Worst yín, ẹ ti ṣe, ẹ ti ṣe, ẹ ti ẹ̀yin blackmailers, ẹ ti ṣe. Ìjọmọlúàbí yẹn, ẹ ti fi gígùn. Ẹ ti yẹ, ẹ ti fi gígùn. Ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin dáàdì mi, tẹ má rò pé ń bá mi sọ̀rọ̀, mi ò gbọ́. Mò ń gbọ́ o. Ẹni tó wẹjú lẹ̀rù ń bà. Ẹ ti ẹ̀yin, mi ò ń kóyún èèyàn kéré. My humility is not stupidity. Mo humble gan, mo ní tẹríba gan, mo mẹ́ni tí mo tó bọ̀, mo ní tẹríba. Bí èèyàn bá wá mú ìtẹríba mi tó fẹ́ sọ di nǹkan mi, ìnígbà. Ẹ ò pé Bísí kọjá àyè ẹ̀ gan. Ẹ ò pé Bísí, ẹ gbàgbé pé Lizzy Anjorin ni Bísí ṣe fún. Ṣé ńgbà tó ń ṣe fún Ayaba Faramade, ṣé mi stop ẹ ni? Ṣé mi ò wọ́n ẹ̀? Mo wọ́n ẹ̀, mo stop ẹ̀ náà. Àbí kò fẹnu ara ẹ̀ sọ? Mo stop ẹ̀. Though we been enemies before, even at the time that I stopped her, à ń sọ̀rọ̀ ńgbà yẹn gan, ọ̀tá ni wá. Ọjọ́ tí Sọjí gbé voice note tí Ayaba Faramade jáde, you all heard me na. I called into her show. No, don't do that. So nǹkan tí Bísí ṣe fún mi, tá bá rí ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà tó wá ń kiri ẹ̀ lẹ́yìn, èmi, I'm off, I'm done. Torí pé ma believe pé, ah, Ọjọ́ ló máa ṣe tèmi fún mi. Ẹ imagine tí mi ò bá kí n caution Bísí, ó máa hit mi beyond repair. Ọlá wípé ọkàn mi ó wà positive, mo máa ń caution ẹ̀. Lè ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jù sí mi, mi ò fall into it, torí mi ò kí ń ṣe ní bíbí títí ẹ̀. Tó ẹ pẹ́ ní bíbí tiẹ̀ ní mí, bó ṣe ń ju kinní ẹ̀ sí mi, èmi náà máa hàn, máa máa tán ní yẹ́bẹ́yẹ́bẹ́. Pọ̀ mi ò ń ṣe níbí condition ló médé kákò. Òun lẹ ṣe rí pé mi ò kó sí lọ́wọ́. Ó ti yé yín, ẹ̀dá tí ò ṣẹ́ kò rò ẹ́, ó fún ẹ lówó, fọ́mọ ẹ lówó, ó fún ẹ láṣọ, ó kọ̀ déédéé dé oníwọ̀ fẹ́ ṣe fracas. Ó dẹ́ ń sọ fẹ́ nìyẹn, ó ló fẹ́ ṣe fracas, ó sọ fún gbogbo àgbáyé ó ló fẹ́ ṣe fracas, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú ẹ nìyẹn. Ó wá di àwọn méjèèjì ń jà. I'm done o. Kó má jẹ́ mi ní bí sí ṣe sí, I am done. Òun náà mọ́ ń gbà tájọ́ ń sọ̀rọ̀, bó bá ṣe irú àníkíra ẹ ṣáà rí ìtí mo ṣe tó lọ gbé phone number ìyá Gbẹ́kunlé mú síta. You saw me fighting her. Why did you do that? Why did you posted the woman's number? You saw me, you saw the chat. Kí ló kàn mí tẹ̀ pẹ̀lú àdúrú nǹkan tá Gbẹ́kunlé mú ṣe fáwọn ọmọ rẹ̀ láì ṣọmọ mi? But because mi ò ń ṣe níbí, Agbẹ́kunlé mú dẹ̀ ó dẹ̀ lọ ń parọ́ fún àwọn ọkùn Sunday Ẹ̀pàgbó nígbà yẹn. I never show those chats to prove my innocent. After 2 years, ẹ wo bí Ọlọ́run ṣe gbé innocent mi jáde. Kó má jẹ́ mi ló ṣe léè fún tí mo rí pé ẹni yẹn fún ẹ lówó, fún ọmọ ẹ lówó, ó fún ẹ láṣọ, ó wá ló láṣìírí ẹ lọ́wọ́, ó wá bẹ̀rẹ̀ sí ní bo, bẹ̀rẹ̀ sí ní pè lórúkọ. Mi ní kí mọ́, èmi mò ń sọ, mi ní kí mọ́, torí pé mi ní fẹ́ bá pín nínú ègún tó forí gbà ńgbà tó ṣiṣẹ́ alápatà. Ẹ̀rí kí n lọ ta sálápatà, ìyẹn wá fún mi, ó throw shade, ó ṣe gbogbo ẹ̀. Ẹ̀rí kí n dáhùn, mi ń dáhùn, torí òun ló lọ fọ́mọ ẹni yẹn. Èmi àtẹni yóò dé jà, òun ló lọ fọ́mọ ẹni yẹn. Ẹ̀rí pé mi ò dá sí, mi ò kí ń náwó sírú òṣì orí burúkú bẹ́ẹ̀ yẹn. Kó gbé chat èmi àtàwọn èèyàn jáde, àwọn tajọ ní issue ni, ẹ lọ wo dàda. Even àwọn tajọ ní issue, tó bá send chat wọn, kí ni má ṣe? Máa méré, máa méré ni. Tó bá gbé chat wọn síta, máa méré ni, máa méré ni. Ẹ̀yin náà rí nà, máa rẹ́rìn, máa méré. Ó wá jáde, ẹni tó gbowó ó gbà, ṣé ó easy ni? Ó wá jáde síta, òun fẹ́ ṣe fracas. Ó tó a month tó fi ń sọ òun fẹ́ ṣe fracas. Ah, Mami Lizzy, ẹ mà ti kọ́ mi iṣẹ́ gan. Pé sọ fún mi nìyẹn o, ẹ mà ti kọ́ mi iṣẹ́ gan. Ah, tí bá bẹ̀rẹ̀ fracas, ẹ̀ nílé dá mi mú. Ah, máa bójú yín jẹ́. Ó sọ bẹ́ẹ̀ fún mi. Ah, ẹ mọ̀ mi, mo máa gùdù gan. Wọ́n máa ń bẹ̀rù òun màá ní tóun bá ṣe fracas fẹ́mi ní really. Èmi tó dẹ̀ ń bá sọ̀rọ̀ kò mọ̀ pé mi gan mò ń múra àjà òun lẹ̀, toró ti sọ fún mi pé òun fẹ́ lọ ṣe fracas. Báwo ni ẹ̀dá tó lọ́mọ tó dẹ̀ fẹ́ kọ́mọ gbẹ̀yìn ẹ̀, kí ló dé tó jẹ́ wípé fracas ló máa rorora ẹ̀?
Dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi òun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá
Lẹ́gbẹ́ fracas ló máa rorora ẹ̀.
Lórí àmọ́ àmúni fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́.
Ó wá di wípé ẹ wọ́n jọ ń jà. Really, really, wọ́n jọ ń jà, wọ́n jọ ń jà lójú kòrókòrò báyìí, tí kò sọ fún wa pé òun fẹ́ ṣe fracas, òun fẹ́ bà tèèyàn jẹ́, òun fẹ́ parọ́. Ẹ imagine tí n bá lọ fenú wénú ìgbà tó gbé fídíò Fúnkẹ́ wá, tó gbé fídíò. Ẹ imagine tí n bá lọ túkà sára fracas náà ni òun fẹ́ gba freedom. Ẹ bá ń bí pé ṣe kí ló kọ́ lọ́dọ̀ mi? Ṣó kọ́ṣẹ́ télọ̀ ni àbó kọ́ṣẹ́ lẹ̀ títà? Òun fẹ́ gba freedom. Ẹ bó ti gba freedom ẹ débi tó tẹ́ lójú gbogbo àgbáyé. Ó ti gba freedom, ó ti ṣẹ̀sín káàkiri àgbáyé, ó ti tẹ́, ó ti tẹ́. See thousands of people that block you off. Now people cannot walk into your office and say, "Oh, ẹ gba passport mi, mo fẹ́ ṣẹ́wó." Ṣé mi ló ṣe àbára ẹ ló ṣe? People cannot even, they don't have that confidence láti wá ra nǹkan tó máa jẹ sẹ́nu wọn lọ́dọ̀ ẹ̀ mọ́.
Èmi ló ṣe, abárẹ́ ló ṣe. Ṣé mi ló fracalize àbí fracas gan wá fracalize ẹ̀? Guys, ó dàrọ̀ tèmi san. It is well. Ẹ jọ, nítorí àràárọ̀ ni màmá post fídíò Títílayọ̀ Oyinsan. Ẹ jọ, ẹ̀yin abiyamọ, ẹ máa bá mi rọ́ọ̀jò èpè sí kí n tó wá ṣàdàbí Promax proper. Good night, love you guys. Ẹ má bínú, mo ń try láti off mi.